الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، ونصلي ونسلم على نبينا المصطفى وعلى آله وصحبه أجمعين. أما بعد، فيا إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọba aláàánú jùlọ, ọba oníkẹ́, ọba tó ní wá, tó láyé, tó dá oníranran ẹ̀dá sáyé ọ̀hún. Nínú àwọn ẹ̀dá tọ́lọ́run wá ṣe àjùlọ ọlá fún, ọmọ ènìyàn jẹ́ kan mẹ́ẹ̀. Gbogbo àwa tọ́lọ́run ní ká dá mọ̀ pé ìkẹ́ Ọlọ́run ni, àánú Ọlọ́run ni ní dídá tọ́lọ́run dá wa lọ́mọ ènìyàn. Ẹ jẹ́ á ṣe AlhamduliLlahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Lẹ́yìn náà, ni'matul Islam, ìdẹ̀ra ẹ̀sìn Islam tọ́lọ́run fi pọ́n èmi rẹ lé, tá à ń bẹnu ẹni tí ń ṣẹ̀sìn, tá à sínú ẹni tí ń ṣẹ̀sìn. Bá a bá ní ká máa dúpẹ́ ìhun náà tílẹ̀ Ọlọ́run ó fi ṣú, a ní lè dúpẹ́ náà tán. Ṣùgbọ́n Ọlọ́run náà lọ́ba tí máa ń fi oore fi san oore fúnni. Ìwọ̀nba ọpẹ́ tá à ń dá síwájú Ọlọ́run yìí, Ọlọ́run dákun má ṣe bá wa gbà bí ṣe ń gba tàwọn ẹni rẹ̀, Ọlọ́run má ṣe gba tọ̀dọ̀ tiwa náà.
آمين.
Àwa tọrọ àlékún kí Ọlọ́run àti gẹ́ rẹ̀ fún oúnṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹni tí Ọlọ́run ọba mi ṣàlẹ́sà láwùjọ gbogbo ìran èèyàn. Wọ́n ní àwọn ànábì Ọlọ́run pọ̀, á ní bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn òjíṣẹ́ Ọlọ́run náà sì kéré, á ní bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní ẹni Ọlọ́run fi wá ṣe olórí wọn, tó jẹ́ ọ̀gá gbogbo wọn, tó jẹ́ ìmáàmù gbogbo wọn gbá iná ni ọ̀rẹ́ Ọlọ́run, ọ̀rẹ́ mi, Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹni tí ó wáyé pé káyé lè tò, káyé lè rójú, káyé lè farabalẹ̀, kí ìrọ̀rùn kó ba lè máa bẹ láyé, ó fi ra rẹ̀ lẹ̀ fún gbogbo wa. Ó nira rẹ̀ lára nítorí kémi rẹ̀ ká ba lè bá wọlé ọlá, ká ba lè bá wọlé ọlà. Irú ànábì bẹ́ẹ̀ tí Ọlọ́run ṣe ní abiyamọ tòótọ́ fún wa, tó ṣe ní òun tìjú ẹ̀dá, òfin tara rẹ̀ lẹ̀ gbọ́ tẹni ẹlẹ́ni. Ó Ọlọ́run ò bá ń ṣàlékún kí àtìgẹ̀ fún.
صلى الله عليه وسلم.
Ọba mú kí àtìgẹ̀ yìí náà bá mo bá gbogbo àwọn ará ilé Ànábì wa Muhammad àti gbogbo àpapọ̀ àwọn sàábé láwọn ìtọ́lọ́ ní kí wọ́n ṣe wàhálà lójú ọ̀nà ẹ̀sìn Ìsìlámù yìí, tó fi wá di pé ẹ̀sìn Ìsìlámù náà rọrùn, ó wá di tó ṣẹ́kù fi di ọjọ́ ìní. Ọlọ́run bá pọ́n á pọ̀ kẹ́.
آمين.
Àdúrà wa ni pé àwa náà tá a gbẹ́sẹ̀ lé ìlànà ànábì tá a ní náà láà máa tọ̀, níta ànábì ṣe láà máa ṣe, ọ̀rọ̀ tó gbé kalẹ̀ láà máa lò, láà máa tẹ̀lé, ní tó sì ṣe ní kìlọ̀ fún wa á jìnnà sí. Ọlọ́run o, má yọ àwa náà lẹ̀ láìkẹ́.
آمين.
Gbogbo gbàtà bá sì ti wá ń gbọ́rọ̀ ànábì yìí, Ọlọ́run jẹ́ kí á máa mú lò, jẹ́ á lè máa tẹ̀lé.
آمين.
Ọlá ìjẹ́kànṣe tó Ọlọ́run náà. Ẹ̀yin ọmọ ìyá wa mùsùlùmí, òkúta fi kíra wa nínú ọgbà àdàrà náà, mò ń tẹ̀síwájú báyìí pé kí ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run àtúrí ajẹ́ ìjẹ́ tán rẹ̀ kọ́lọ́run ṣe ní tẹnìkọ̀ọ̀kan wa, lọ́kùnrin wa àti lóbìnrin wa.
آمين.
Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ́ láǹfààní àti máa rí wa ní dédé àkókò ọ̀wọ̀ yìí, ojú tẹ́ fi ń wò wá kò kúkú ní fọ́.
آمين.
Bẹ́ẹ̀ létí náà tọ́lọ́run fún wa tá a fi ń gbọ́rọ̀ Ọlọ́run kò ní di o.
آمين.
Gbogbo ń tá a bá wá ń gbọ́ ń bí, Ọlọ́run ṣe ní ìbálẹ́jọ́ orí fún wa, kò ní ṣe ní ìbálẹ́jọ́ ọbú fún wa lálùkìyámà.
آمين.
Ọlọ́lá ilaha illallah. Ẹ̀yin ọmọ mùsùlùmí, hadithi ilaykumul yawma an maradin khatirin asaba al-muslimina afradan wa mujtama'an. Èyí tí mo gbé lónìí pé á gbé yẹ̀wò lọ́jọ́ tèní yìí, iná ni amódì kan Tí ń jà nílé, tí ń jà lóko, tó léwu pípọ̀. Támúdì yìí, àìsàn yìí, ó ti wá gbogbogbò ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí mọ́lẹ̀ lọ́kọ̀ọ̀kan wa ní àbí láwùjọ wa. Àmódi yìí náà ló wá gbalé gbòde. Á wà mú wá nítorí kọ́lọ́hún lè fọ̀ wá mọ́ mẹ́. Á fi sétí ìgbọ́ ara wa ká lè mérí bọ́ nínú ìnira tí ń bẹ fún àmódi yìí tí ń pa ní irun. Wa hadha al-marad huwa naz'u al-baraka. Àmódi táwọn yìí náà ni kí ìkẹ́ Ọlọ́run kó sì máa dédé kóònù dúkìá wa, oore Ọlọ́run kó sì máa kó nínú ìyàwó, lára ìyàwó, lára ọmọ, nínú ṣe wa, nínú owó wa, kálíbáríkà ọmọ kó nínú ẹ̀. Ẹ rí pé nǹkan tó burú ni, ó burú jáì ká ti mọ èèyàn lólówó, kò wá ní tí ìtọ́jọ́, kò ní tí ìtóṣù lábàá gbọ́ pé olówó àná ló dá ọ, kò lówó mọ́. Kí ni tí ń run àlùbáríkà kó nu dúkìá èèyàn? Kí ni tí ń yòrò rẹ̀ kó nu owó ẹni? Kí ló fà á tí àlùbáríkà ń kó lára ọmọ, kó lára ìyàwó, kó lára ọkọ, kó láwùjọ wa? Àfi ká wá solution fún ká bá lè gbégbé rọrùn, kí ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó bá lè máa jẹ́ tiwa ní gbogbo ìgbà. Fakathirun minal muslimina la yun'amu bil barakati fil mal wal awlad. Gbogbo àwọn mùsùlùmí pípọ̀ nù wa, àrí ìdára Ọlọ́run mọ́ pẹ̀lú àlékún oore Ọlọ́run. Àlùbáríkà ò máa sí mọ́ nínú dúkìá wa, nínú owó wa, nínú gbogbo nǹkan ní wa. Bẹ́ẹ̀ ni kò sí lára àwọn ọmọ tá à ń bí mọ́. Kí ló lè wá fà á? Ma'a anna Allaha subhanahu wa ta'ala qala anha. Sàtí àmì ọba àlekè ọlá, ọba adẹ́dà, ọba ń tìjú, ọba oníkẹ́, kò ṣẹ̀ sọ nípa rẹ̀. Ntọ́lọ́hún wí fún wa tó jẹ́ ká mọ̀ pé ìkẹ́ òun ò ní máa kó nù gbá wa, àlùbáríkà ò ní máa kó lára èèyàn, bí ibà ti ṣe pé àwa ti ń fà á ní sàkání wa. Ìdí nìyẹn tọ́lọ́hún fi ń sọ fún wa nínú Suratul Kahf, àyà 46. Ọlọ́run ń dá wa lóhùn bẹ̀ pé al-malu wal-banun zinatul hayati dunya.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Al-malu.
المال والبنون زينة الحياة الدنيا.
Ọlọ́run wí fún wa pé tá a fi rí ìṣẹ̀mí ìrọ̀rùn lò láyé, ó dáa ká lówó ń bẹ̀. Tá a fi gbádùn ayé wa, ó sì dáa ká lọ́mọ. Irinṣẹ́ ìgbádùn ní nǹkan méjèèjì yìí jẹ́, ọ̀ṣọ́ ló sì jẹ́ fún wa pẹ̀lú láyé. Àlìmọ́ọ̀lù, ká máa rí owó tọwọ́ bọ̀, ó dáa pípọ̀. Wàlìbànú, ká tún wá dọ́lọ́mọ. Bákan ìyá kan ló bí èmi rẹ̀, báà náà bá wá di bàbá tá a dìyá, tá a rí pé a bí lọ́kùnrin, a tún bí lóbìnrin, ajá sí pé a ti ní irinṣẹ́ tí ń jẹ́ kíyàn gbégbé rọrùn láyé, tí ń jẹ́ kíyàn di ẹni ọ̀wọ̀ láyé. A ti ní nǹkan ọ̀ṣọ́ tí ọmọ aráyé ò ní wò wá ní wíwò àbùkù. A ti ní nǹkan ọ̀ṣọ́ tọmọ aráyé ò fi máa pọ́n wa lé. Ǹgbà lóhùn wá wí bẹ́ẹ̀ fún wa, kí ló lè wá fà á tí ẹni tó lówó lówùúrọ̀ rẹ̀ kò wá ní tí ìtọ́sán, kò ní tí ìdọ̀sán ní gbogbo kìíní nì yóò di wẹ́lú mọ́ lọ́wọ́, wọn ni kò lówó mọ́? Kí ni ń fà á tí gbogbo àwọn ọmọ tá a bí wọ́n ya tọ́ọ̀gì tí wọ́n ò gbọ́ràn mọ́, tá ó wá di pé àwọn òbí fẹ́ bá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ọmọ ṣépè? Ntọ́nà ń wí fún wa nìyẹn. Ń já sí pé ó dáa ká lówó láyé kó sì máa pọ̀ sí, ó dáa ká lọ́mọ láyé kó sì gbọ́ràn fún wa.
المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا.
Ìdí nìyẹn, wa kathirun minna la yun'amu bi zawjatihi ma'a anna Allaha ta'ala ja'alaha sakanan wa mawaddatan wa rahma. Kí là ń fẹ́ yàwó sí? Bí ìbá ṣe pé ká lè tara ìyàwó tá a fẹ́ nì, Ká lè rí ìsinmi, ká lè rí ìrọ̀rùn. Bá a bá kiri lọ kiri bọ̀, ká máa rí ẹni kí wa káàbọ̀. Bá a wá ń tá jẹ lọ, tá a wá lọ wá bọ̀, ká sì wá jòkó farabalẹ̀ jẹun tíyàwó ti ṣèdè wá. Ó wá di pé ìyàwó mi kò gbọ́nà fọ́kọ. Oore Ọlọ́run tí ń jẹ́ oore àjẹjẹ tán, ìbùkún Ọlọ́run ó kúrò lára ìyàwó tá à ń fẹ́. Ìyàwó wa di tí ń di ọ̀tá lọ́dẹ̀dẹ̀ wa, kò fẹ́ rí wa, àwa náà fẹ́ rí mọ́. Kí ní fa gbogbo àwọn nǹkan wọ̀nyí? Bẹ́ẹ̀ kẹ́ńtọ́ lọ́hùn sì dá wọn fún náà ni pé ká lè máa rí bí jòkó, ká máa rí bí jòkó sí, ká máa rí bí fẹ̀yìntì, ká máa rí bí gbé ní ti ìrọ̀rùn. Tíyàwó kìíní káàbọ̀ rẹ bá lè mi ṣẹ́ jẹun ni, ẹ káàbọ̀, ẹ kú wàhálà wa. Tíyàwó sì tọ́jú ọkọ dáadáa, kò máa rí bẹ́ẹ̀ mọ́. Ọkọ wọlé, ìyàwó ń máa lójú ni. Ọkọ dé kó ń bi iṣẹ́, ìyàwó kí káàbọ̀, kò sì sóúnjẹ ẹlẹ́dẹ̀ẹ́. Ìdùnnú ò sí láwùjọ mọ́, kò sí ìfọ̀kànbalẹ̀. Níta sí ń pè ìyàwó náà ní ìfọ̀kànbalẹ̀ tí ó máa mú ìfẹ́ dání, tí kìíní ni ó padà wá ní ìkẹ́. Ẹ gbọ́n tọ́lọ́ wífà nábì nínú Súratu Rum.
Sallallahu sallam.
Ọlọ́run ọba ní wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwaja litaskunu ilayha wa ja'ala bainakum mawaddatan wa rahma inna fi dhalika laayatin liqawmin yatafakkarun.
Wa min ayatihi.
Nínú àwọn àmì tá a fi dá Ọlọ́run ọba mọ̀ dáadáa tọ́lọ́run fi sàmì sáyé.
An khalaqa lakum min anfusikum azwaja.
Náà ni dídá tọ́lọ́run ọba dáyàwó wa látara wa fún wa, àtọkọ àtìyàwó ọmọ ìyá kan náà jọ ni wọ́n. Bí gbà pé ìdajì ara méjì ń lọ papọ̀, ìdajì ara kan lọ́kọ jẹ́, ìdajì ara kejì náà ni aya jẹ́. Ọlọ́run wa ní adáyín adáyàwó yín látara ẹ̀mí yín náà ni. Ìyàwó ẹni dà gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ ẹni ni. Bó ṣe jẹ́ pé ìyàwó ẹni yóò máa fẹ́ dáadáa fún ọkọ rẹ̀ tí ń tọ́jú ẹ̀, ìyàwó rẹ̀ ó máa tọ́jú ọkọ rẹ̀ tí ń bímọ fún, ìyàwó rẹ̀ ó máa fẹ́ ìlọsíwájú níbi iṣẹ́ fọ́kọ, ìyàwó rẹ̀ ó máa fẹ́ ìfọ̀kànbalẹ̀ fún ọkọ rẹ̀, ìyàwó gidi ó máa fẹ́ kálíbáríkà kó máa wà lọ́dẹ̀ẹ̀dẹ̀ tòun.
Wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwaja.
Nítorí pé ìyàwó jábọ́ láti sánmọ̀, látara ara yín náà láti dáyàwó yín fún yín. Ń jásí pé Ọlọ́run ọba ń dá wa padà sọ́dọ̀ bàbá ńlá ànábì Adam àtòun àti ìyá ńlá wa Hawa.
Alayhi salam. Naam.
Ádámù súnlẹ̀ ní lọ́lọ́run wá dáyàwó rẹ̀ látara rẹ̀, ó wá di ló wá báyàwó rẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Ń jásí pé látara Ádámù náà lọ́lọ́run ti fàyàwó rẹ̀ yọ. Ìrẹ́ bàbá mi, ìyàwó tiẹ̀ náà ara rẹ̀ náà lọ́lọ́run ti dá. Ìrẹ́ ọkọ ìyàwó mọ ìyàwó rẹ̀ lábúrò rẹ̀, ìrẹ́ ìyàwó mọ ọkọ rẹ̀ lẹ́gbọ̀n rẹ̀. Bàbá dàmọ́ bẹ́ẹ̀ ta mọ̀ pé ìdùnnú ọkọ náà ni ìdùnnú ìyàwó, títí ń jẹ́ pé ìdùnnú ìyàwó náà ni ìdùnnú ọkọ, gbogbo rẹ̀ yóò máa dùn wá mi náà àyà.
Yáàdì an khalaqa lakum min anfusikum azwaja litaskunu ilayha wa ja'ala bainakum mawaddatan wa rahma inna fi zalika laayatin liqawmin yatafakkarun.
Gbàtọ́lọ́hún wá dá wa tó jẹ́ ádámọ̀ pé ìyàwó wa ara wa náà ni, ọmọ ìyá wa ni. Látara ẹ̀mí wa náà lọ́n ti dá gbogbo àwọn ìyàwó wa litaskunu ilayha, ká lè máa rí bí mí ní ti mímí dáadáa, ká lè sì bá a máa rí bí ìjòkó sí, ká máa rí bí sinmi, ká máa rí bí dé sí.
Naam.
Tá a bá lọ tá a bọ̀, tá a fi rí ìyàwó wa kí wa káàbọ̀, ẹ káàbọ̀, ká sì máa rí bí ire jòkó sí tí a ní kábàámọ̀ létà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dẹ̀dẹ̀ míì nísìnyí, bọ́kọ ìyàwó bá ṣe wàhálà lọ sí bí bá ń bọ̀ báyìí, yóò máa ronú pé kí ni mò ń lọ bá pàdé ńlé nísìnyí.
Allah.
Àlùbáríkà wa kó lára àwọn ìyàwó míì. Bẹ́ẹ̀ kẹ́ Ọlọ́run sì dá wọn kí wọ́n lè wúlò fún wa ni, kí wọ́n lè bá a máa jẹ́ ìfọkànbalẹ̀ fún wa ni.
Litaskunu ilayha wa ja'ala bainakum mawaddatan wa rahma.
Bí ọkọ bá rí nǹkan bànújẹ́ látòde, ó dáa pípọ̀ Tí ó máa jẹ́ pé ìwọlé rẹ̀ kíyàwó ní kó sì máa gbọn ìbànújẹ́ ní kó lẹ́mí ọkọ, kó má jẹ́ pé àlékún ìbànújẹ́ ni ìyàwó máa jẹ́ fọ́kọ. Bẹ́ẹ̀ lọ́lọ́run wí fún ànábì. Ó bá ti wá rí bẹ́ẹ̀, wá ja'ala bainakum mawaddatan. Àwa ni kí ìfẹ́ kó jọba láàrin ọkọ àti ìyàwó. Bí ìfẹ́ bá ti wá wà, tí gbogbo nǹkan dùn, kí wọ́n gbọ́ra wọn yé, tí rògbòdìyàn sí láàrin wọn, tí ìmúra ẹni lọ́tọ̀ ò bá ti sí, tí ìfọ̀kànbalẹ̀ bá jókòó dáadáa láàrin wọn, wàrà kàmá ẹ̀yin wàá gbà náà ní ìka Ọlọ́run ó tún máa wá kún, a máa wá bí lọ́kùnrin, a máa bí lóbìnrin. Ọlọ́run ní bẹ́ẹ̀ bá gbé gbogbo kíní yẹ̀ wò.
Inna fi dhalika laayatin liqawmin yatafakkarun.
Ọlọ́run ní ọ̀rọ̀ mo gbé kalẹ̀ yìí, àmì ní fún gbogbo ẹni tó bá ní ìròrí dáadáa tí mọ̀mọ́ nǹkan gbé yẹ̀ wò. Kí wá ní wá ń fà tí kò wá rí bọ́lọ̀ ṣe wí mọ́? Gbogbo ọkọ ìyàwó ló di tí ìyàwó ń gbé ṣépè. Bẹ́ẹ̀ náà tún ni ìyàwó gan ó di tí ọkọ ń gbé ṣépè, kò wá sí ìfọ̀kànbalẹ̀, ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run ó kò nínú ìgbà ìkíní kejì. Kí ló lè máa wá fa bẹ́ẹ̀? Bọ́lá bá wá rí báyìí, ń tó kàn ní pé kí ni yọ àlùbáríkà kò ní gbogbo àwùjọ wa? Kí ni ò jẹ́ kí owó ọmọ ènìyàn tún máa lálùbáríkà mọ́? Kí ni ò jẹ́ kí ọkọ kó máa gbádùn ìyàwó rẹ̀ mọ́? Kí ni yọ àlùbáríkà kò? Kí wá là ń pè ní àlùbáríkà gangan fún rẹ̀? Famari àlùbáríkà, kí là ń pè lálùbáríkà? Àwọn onímọ̀ wọ́n jẹ́ kó yé wa pé n tá ń pè ní àlùbáríkà yìí, ànàmá ẹ̀ náà ni ìdàgbàsókè oore, mímáa pọ̀ sí ìkẹ́ Ọlọ́run lára wa nínú dúkìá wa. Tí bá bó ṣe bẹ̀rẹ̀, á rí i pé yóò máa pọ̀ sí ni tí kò ní dínkù. Wàzíyáàdà, àlékún oore, àlékún ìkẹ́, àlékún dùnú, àlékún ayọ̀ ńlá ń pè ní àlùbáríkà. Lẹ́yìn náà, bá a bá ti wá máa bẹ̀ wọ́n sáàdà wal-kathratu fi kulli khairin, oríire iná là ń pè lálùbáríkà, àti ọ̀pọ̀ oore, ọ̀pọ̀ ọ̀dùnnú, èyí òun náà ní ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run. Sẹ́gbọ́n Ọlọ́run a máa fi sínú dúkìá ẹni tó bá dúró dáadáa. A wà máa wá wá kiri pé kí ló lè máa wá fà á. Ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní o máa ń tíjà àlùbáríkà. Bẹ́ẹ̀ sọ́lẹ́gbẹ̀ẹ́ ẹlòmíì wọn ni kò sí tíjà àlùbáríkà. Ẹ wá yá àná, àlùbáríkà ni náà ní pípọ̀ àwọn ọmọ kéwú wọ́n fi dàfà. Ǹgbà tó máa kéwú kò bá jà bá àfà rẹ̀, tó jẹ́ pé funfun ń jẹ́ funfun lọ́dọ̀ ọmọ kéwú sí àfà rẹ̀, dúdú sì ń jẹ́ dúdú lọ́dọ̀ ọmọ kéwú sọ̀gá rẹ̀. Àwọn ọ̀gá inú tiwọn náà wá ń dùn, wọ́n ń fi ìdùnnú àti ayọ̀ fi ṣàdúà fún àwọn ọmọ ṣẹ́ àná, gbogbo wọn lálùbáríkà. Wọ́n ń ṣàdúà fún àwọn ọmọ alékéwà àná, gbogbo wọn lálùbáríkà. Àìmọ́ wa ní àlùbáríkà wọn mọ́, ẹ jẹ́ ká béèrè kí ni ń fà á. Ẹ rí abá mi sọ fún wa pé àlùbáríkà ń tà ń pè ní àlùbáríkà orí ajẹ́ ìjẹ́ tán Ọlọ́run tá à ń pè bẹ́ẹ̀ yìí, hiya jundun khafiyun. Àbá ni lára àwọn ọmọ ogun Ọlọ́run ni, sọ́jà Ọlọ́run ni wọ́n, tó sì pamọ́ pípọ̀ tá a kì í fojú rí. Min junudillah, nínú àwọn sọ́jà tọ́lọ́run ní, nínú àwọn ọmọ ogun Ọlọ́run, ara ẹ̀ náà ni àlùbáríkà jẹ́. Àwọn ọmọ ogun Ọlọ́run yìí, Ọlọ́run yursiluha liman sha'a min ibadihi. Ọlọ́run ní máa wá dẹ àwọn ọmọ ogun rẹ̀ tá à ń wí ní àwọn ọmọ ogun dáadáa tó pamọ́ tá ì rí. Ọlọ́run ní máa ń fi ránṣẹ́ sí àwọn ẹrú rẹ̀ tó bá wù, tó bá fẹ́, nínú àwọn ẹrú rẹ̀ tí wọ́n bá gbọ́ràn fún Ọlọ́run, tí wọ́n sì gbà pé Ọlọ́run lọ́lọ́run jẹ́, tí wọ́n ń sin lọ́run, tí wọ́n sì ń ṣe dáadáa. Irú wọn làwọn ọmọ ogun wọ̀nyí tá à ń pè lágbàrúkà tó pamọ́ yìí, irú wọn ni máa ń dọ́dọ̀ wọn. Bó ṣe jẹ́ pé àná sì ti mọ̀ tẹ́lẹ̀ pé wa ma ya'lamu junuda rabbika illa huwa, ẹnìkan ọ̀dá àwọn ọmọ ogun Ọlọ́run mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run fúnra ẹ̀ náà ló mọ gbogbo oríṣiríṣi ọmọ ogun tó ní.
Masha Allah.
Ọmọ ogun wọn rẹ wá lálùbáríkà.
Allah.
Àfa kan tu bẹ́ẹ̀ fún wa.
Masha Allah.
Sọ́jà Ọlọ́run ni wọ́n.
Allah.
Tọ̀rọ̀ ẹ̀yà ẹ̀yà àlùbáríkà yìí, ẹ kóra yín, ẹ lọ ọ̀dẹ̀dẹ̀ báyìí. Wọ́n bá wá débẹ̀, gbogbo nǹkan máa wá pọ̀ sí i. Ẹ̀rí abáná wa ní fa in hallat fil mal, bọ́lá ń bá wá dẹ àwọn sọ́jà rẹ̀, àwọn ọmọ ogun rẹ̀, àwọn jàǹdàmù rẹ̀ yìí, bó bá dẹ sínú dúkìá ẹnìkan, sínú owó ẹnìkan, aktharatuhu, sọ́jà yóò wá jẹ́ kí owó olú ẹ̀ kó máa pọ̀ fikún. Kó tó ṣe nǹkan díẹ̀ báyìí, yóò gbòòrò fikún. Kó tó làágùn díẹ̀ báyìí, owó de jaburata.
Òun náà fúnra wa ọ̀rọ̀ náà wà ní iye mọ́, yóò máa wọ àwọn ẹgbẹ́ ìtajọ bẹ̀rẹ̀ òwò. Bóò ní tiẹ̀ ṣe ń lékún kò wá ní mọ́ tó bá mọ́. Àlùbáríkà Ọlọ́run lọ́lọ́run fi sínú gbá rẹ̀.
La ilaha illallah.
Lẹ́yìn náà wọ́n fi lè wálé bọ́lọ̀ ń bá wá ní kí àwọn ọmọ ogun yìí tí ń jẹ́ àlùbáríkà yìí kó dọ́dọ̀ ọmọ tá a bí kan, aslahatuhu, ń jẹ́ kọ́ ọmọ ó yàrá ni. Yóò jẹ́ ọmọ yóò àlùbáríkà ni ó jẹ́ kí ọmọ náà kára rẹ̀ kó balẹ̀, kó sì jẹ́ òun tìjú ọmọ, kó jẹ́ aláàánú ọmọ, kò wá ní jẹ́ ọmọ tí yóò máa gbóyà lẹ́nu, gbó bàbá lẹ́nu. Àlùbáríkà ní ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n fi jísìmì, wọ́n ní bá àlùbáríkà bá wá kó sára ẹnìkan, kò wátìhù, yóò jẹ́ kí bọ́ọ̀dì ń tọ̀hún kó lágbára dáadáa. A máa fún ara lálàáfíà, a máa jẹ́ kí ara ẹni kó dá ṣapṣap. Torí ìdí eléyìí, wọ́n fi wákìtì, bọ́lá ń bá wa ní kí ó jọ àlùbáríkà kó rọ̀ sásìkò kan fún ẹnìkan, amọ̀ràtìwò ń máa ń jẹ́ kí ẹ̀mí olú ogun láyé nínú ìṣẹ̀mí rẹ̀ ni. Wọ́n fi kọ́lbí àsàdátìwò, bálùbáríkà bá wá wọ kó sínú ẹ̀mí ẹnìkan tọ́lọ́ ń bá wá rán pé wà àlùbáríkà ìrọ̀ ọmọ ogun mi yìí lọ kó sẹ́mi lágbájá, oríire dé.
Bẹ́ẹ̀ni.
Ó ń tọ̀ òun ni yóò di ẹni tí gbogbo ayé máa wá dá ọ̀rọ̀ dúró dè. Ìdẹ̀wọ̀ ẹ̀rọ̀kùn ẹ̀jẹ̀ á máa retí lágbájá bó bá dé nísìnyí, gbogbo ń tàwọn yìí ni ó níyanjú. Àlùbáríkà ní ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá wa gbọ́ tó máa yíyé kí ló kàn. Nantahizu hadhihi al-fursata as-sa'ida sa'ilina al-mawla an yarzuqana al-baraka fi amwalina wa buyutina wa sihhatina. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ntọ́lọ́run fi ṣe ìkẹ́ fún wa, Ọlọ́run má jẹ́ kí àlùbáríkà ó yòrò kó nu rẹ̀.
Àmín.
Agboolé wa má jẹ́ ó yòrò fún àlùbáríkà.
Àmín.
Nínú àlàáfíà wa má jẹ́ kí àlùbáríkà kó mẹ ìṣẹ̀mí wa jẹ́ ó lálùbáríkà nú.
Àmín.
Gbogbo ọmọ tábí àti gbogbo àwọn àrọ́mọdọ́mọ wa, Ọlọ́run dákun fàlùbáríkà sínú ọ̀rọ̀ wọn.
Àmín.
Nínú gbogbo wa tá a bá ti mí lòkè mí lọlẹ̀, Ọlọ́run dákun kó máa jẹ́ pàlùbáríkà wọn máa lékún ni nínú dúkìá wa. Wa fi kulli umuri hayatina, gbogbo ọ̀rọ̀ wa, gbogbo ètò ayé wa, nínú ìṣẹ̀mí wa, Ọlọ́run má jẹ́ ká àlùbáríkà kókó mbẹ́.
Àmín.
Àlùbáríkà níyì nínú àwọn ìtumọ̀ táwọn àfa yá wa gbàtà abẹ́rẹ́ àlùbáríkà. Ọ̀rọ̀ wa tọ́yọ̀ tẹ̀ ní wá ní kí wá ní wá ń fa tàlùbáríkà náà ò sí mọ́. Kí ni ń fa tàlùbáríkà ò sí mọ́? Ẹ wá wò ó ńgbà tọ́lọ́ ń fẹ́ ròyìn Ọlọ́run ọba mi ọba àlekè ọlá wasafa laqad wasafa Allahu subhanahu wa ta'ala ghayra wahidin minal anbiya'i annahu mubarakun. Kódà kì í sá ànábì kan ńlọlọ́run ròyìn pé ó lálùbáríkà. Wọ́n pọ̀ náà wà ànábì Ọlọ́run tọ́lọ́run fẹ́ àlùbáríkà ròyìn wọn. Ànábì Ìsá nù ni.
Alayhi salam.
Nígbà tọ́lọ́run ń bọ̀rọ̀ rẹ̀ bọ̀ wá ọ̀rọ̀ Ìsá, ẹ̀rí Ọlọ́run ń jẹ́ ó yé wa pé ó ṣe Ànábì Ìsá èyún Jésù lólókìkí èèyàn, ó ṣe lálàlùbáríkà níbi ń sọ pé wọ́n ja'alani mubarakan aynama kunt wa awsani bis-salati waz-zakati ma dumtu hayya.
Qala inni Abdullahi atani al-kitaba wa ja'alani nabiyya wa ja'alani mubarakan aynama kuntu wa awsani bis-salati waz-zakati ma dumtu hayya.
Èyí ni ọ̀rọ̀ tí Ànábì Ìsá ó fi kílíà gbogbo rògbòdìyàn gbóní Máràmọ̀ ti mọ́mọ́ wá.
Allah.
Ó sọ fún wa pé ẹ̀rọ Ọlọ́run lòun, Ọlọ́run sì ṣeun lánàbì, ó fi tírà pẹ̀lú ẹ̀ fún un pé kóun fi jíṣẹ́. Pápánbarì rẹ̀ ní pé wàjálà ni mubarakan, ó ní kí ó jò òbòkún kó máa rọ̀lẹ́ mi Ìsá lè rí. Bẹ́ẹ̀ ni àlùbáríkà náà ló jẹ́ kí ọ̀rọ̀ Ìsá orí bó ṣe rí.
Wallahi.
Làwọn yẹn fi wọ́n pé eléyìí ṣẹ̀dá mọ́ Ọlọ́run lélẹ́yìí, àwọn kan kúkú mú bẹ́ẹ̀.
Allah.
Kì í ṣe Ọlọ́run, ọmọ Ọlọ́run ni.
Allah.
Àlùbáríkà ní ń jẹ́ bẹ́ẹ̀.
Allah.
Àlùbáríkà bá dénú gbẹ̀yàn, a fẹ́ mú èèyàn ṣiṣẹ́, a mú èèyàn ga tayọ bó ṣe yẹ kí wọ́n ròyìn ń tọ̀hún.
Allah.
Ẹ rí.
Waja'alani mubarakan aynama kuntu.
Ó ní gbogbo ibi tóun bá dé káyé kó máa pò kìkì tòun ni kí wọ́n mọ̀ pé èèyàn ló dé yìí.
Wa awsani bis-salati waz-zakati ma dumtu hayya.
Èyí bẹ́ẹ̀ wa alqallahu al-barakata ala Ibrahim wa ali.
Bẹ́ẹ̀ náà lọ́lọ́run tó wá fi àlùbáríkà sára Anabi Ibrahim àti sára gbogbo àwọn aráalé rẹ̀. Níbi Ọlọ́run tí ń sọ fún wa, wa basharinahu, wa basharinahu bi Ishaqa nabiyyan minas
Mina salihin.
Nínú Suratu Sọ̀fáàtì, Ọlọ́run ní wa basharinahu, Ibrahim àfìgbà kan retí kó dọ́lọ́mọ láyé, ńgbà tí ń pẹ́ títí wá ń pẹ́ jù, amọ́kàn rẹ̀ balẹ̀ ń pé oòrùn tí ń bẹ ní sánmà yìí ó tọ́ aṣọ sá. Oore Ọlọ́run ilẹ̀ rẹ̀ kì í sì ṣú. Ìwà ń kí Ọlọ́run, ń bẹ Ọlọ́run, sa Ọlọ́run ní gbogbo ìgbà. Tàbùlí mina sọ́ọ̀lì kì í na Ọlọ́run wá dá lóhùn nínú àwọn àyà tọ́lọ́run fi dá lóhùn ní àyà 112 nínú Súràtù Sọ̀fáàtì. Ọlọ́run ní wá bá ṣàrí náà kò bí ẹsẹ̀ akọ́nàbíyá àwọn Ọlọ́run àwa dùn Ànábì Ibrahim nínú.
وبشرناه بإسحاق نبيا من الصالحين.
Afúnlọ́mọ tí ń jẹ́ Ísáàkù pé kóun náà jẹ́ ànábì Ọlọ́run, kó sì jẹ́ lára àwọn ẹni rere táyé ó máa dá a mọ̀ pé ọmọ alábàárkà ni.
وباركنا عليه وعلى إسحاق.
Ọlọ́run wá ní Ànábì Ibrahim nù ní barakina aléhì.
لا إله إلا الله.
Àníkàlùbáríkà kó bù ó dàrú látẹ̀rí rẹ̀ délẹ̀.
وعلى إسحاق.
Bẹ́ẹ̀ náà tún ní atúnikọ́mọ rẹ̀ Ìsìákù náà kó jẹ́ ọmọ olókìkí, kóun náà lálùbáríkà. Ẹ̀wù ń gbà tá nàbì fẹ́ kó wa bá a sì máa ṣàṣàlátù fún.
صلى الله عليه وسلم.
Ó jẹ́ ká mọ̀ pé àlùbáríkà, Ọlọ́run jọ̀ọ́ jàre, má ṣe àlùbáríkà lọ́tẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Wọ́n tó má ní nǹkan kan ìjà àlùbáríkà ní tìtorí àìlẹ́kọ̀ọ́ tí ń bá àwọn míì jà tí wọ́n ní nǹkan kan ìjà àlùbáríkà.
Kò yé mi.
Ẹ wo, Ọlọ́run fúnra rẹ̀ ló lé àlùbáríkà mọ́ àwọn ànábì rẹ̀ níbí yìí. Àwa fi Ọlọ́run àfi bẹ Ọlọ́run. Dédé àkókò tá a wà yìí, a fi àìpé méjì Ọlọ́run àfi bẹ Ọlọ́run. Bá a bá ń ṣẹ̀mí láyé, Ọlọ́run máa yọ àlùbáríkà kó nù ọ̀rọ̀ wa.
آمين.
Gbogbo téèyàn ó sì ṣe tí ó yọ àlùbáríkà kó nù ẹrù rẹ̀, Ọlọ́run má jẹ́ á dé díẹ̀.
Àmín.
Ọlọ́lá hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àlékún kí Ọlọ́run, àlékún kí Ọlọ́run, Ọlọ́run bá ṣẹ́fà nábì.
صلى الله عليه وسلم.
Àti fún gbogbo àwọn aráalé Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Láì gbàgbé gbogbo àwọn sàábé.
نعم.
Ẹ̀yin ọmọ ìyá wa mùsùlùmí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ọ̀rọ̀ nípa kíní mú kí àlùbáríkà máa yòrò kónú ètò ìgbésí ayé ọmọ ẹ̀dá.
الله.
Òun náà la mú wa sétí ìgbọ́ ara wa. Àwa ń ṣàlàyé ntí àwọn ẹni Ọlọ́run pè lálùbáríkà, a sì tún wá ń ṣàlàyé àwọn ànábì Ọlọ́run bọ́lọ́run ṣe falùbáríkà ròyìn wọn. Bẹ́ẹ̀ náà tún ni abátúnwá gbé yẹ̀wò dáadáa. Wa kana al-anbiya'u yatlubuna minallahi azza wa jalla al-barakata.
الله.
Àwọn ànábì Ọlọ́run wọn ò fìgbà kan dákẹ́ láti máa béèrè orí ajé ẹ̀jẹ̀ tán Ọlọ́run. Wọn ò fìgbà kan dákẹ́ láti máa tọrọ ìbùkún lọ́dọ̀ Ọlọ́run. Fàhíyà fàháhù wa Nuhun. Ẹ wọ ànábì Nuh nínú àwọn ànábì Ọlọ́run tí ẹ̀mí rẹ̀ gùn, ó jẹ́ kan mẹ́. Òun lo nafsasẹ̀ kan tán láyé. Àwọn àbá wí bẹ́ẹ̀ fún wa. Wọ́n ní náà ni tó lò ńgbà tọ́lọ́run gbé dìde lójíṣẹ́. Àwọn míì ní 1,000 ọdún ló lò láyé. Ṣé a ti rí ẹni tí ó lò ìdajì irú ẹ̀ lákòókò wa yìí? Tòun ti bẹ́ẹ̀, ó wá rí i pé kò dáa kí a máa wà láyé kálùbáríkà ọkọ̀ náà ọ̀rọ̀ ẹ̀. Ńgbà tó lọ ní kí n tí ó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ nígbà rẹ̀ tó tọrọ lọ́dọ̀ Ọlọ́run, àwọn ìjọ tòun yìí, àwọn ìjọ burúkú ni wọn, àwọn eléyìí ò fẹ́ ṣe dáadáa, wọn ò ní dáadáa kan ṣe. Tó fi ní rabbi la tadhar ala al-ardi minal kafirina dayyara innaka in tadharhum yudillu ibadak wala yalidu
إلا
Kí ó gbẹ́ ọkọ̀ ojú omi. Ọkọ̀ ojú omi yìí ni wọ́n á kó sí. Wọ́n ti wá lọ, Ọlọ́run wá ní kí òjò ṣẹ́yọ láti inú ilẹ̀. Bẹ́ẹ̀ lọ́lọ́run tó wá ní kí òjò tún máa rọ̀ láti sánmà. Ń jẹ́ pé òjò àti omi ilẹ̀ lọ́lọ́run fi pa ìjọ ànábì Núhù rẹ̀ náà, àwọn tọ́ọ̀gì láwọn tí wọ́n ò gbọ́ Ọlọ́run gbọ́ tí wọ́n ní aláàmú. Ọkọ̀ ojú omi yìí wá lọ sáá fúngbà tọ́lọ́ ní kó lọ fún lérí omi. Gúngúnlẹ̀ ọkọ̀ yìí, ó wá di pé ànábì Nuhu ó rí pé àfi kí hàn tọrọ àlùbáríkà lérí ilẹ̀ Ọlọ́run tí hàn fẹ́ wá mú sọ̀ sí.
Allah.
Lẹ́yìn ìgbà tọ́lọ́run ti pa wọ́n rẹ́, ó wá tẹ́wọ́ àdúrà nínú Suratul Mu'minun àyà 29, 29. Ànábì Nuhu wá ní wakul wakul rabbi anzilni munzalan mubarakan wa anta khairul munzilin.
وقل رب أنزلني منزلا مباركا.
Ọlọ́run o, a ti rìnrìn àjò lérí omi, àti lọ́jọ́, àti lọ́sẹ̀, àti lóṣù tá a lò. Ó wá kàn báyìí nísìnyí pé ká wá mú sọ ńgbà tó ti ní kí sámọ̀ ọ̀dá òjò rẹ̀ dúró, tó sì ní kí ilẹ̀ kó máa gbé tiẹ̀ mú, àti wá bẹ́ẹ̀ á ṣe tán àti máa wá gbé rí ilẹ̀ ibi táwa gbé yọ. Ọlọ́run o, bá wa ṣe ní ibùgbé tí ó ní bùkún nú, tí ó ní lágbàrúkà nú, ààyè eré ni ó jẹ́ agúnlẹ̀ sí. Anzili ni mú mi gúnlẹ̀, mú mi sọ̀kalẹ̀
وقل رب أنزلني منزلا مباركا.
Níbi tí ó lálùbáríkà ni ó jẹ́ ń gúnlẹ̀ sí.
وأنت خير المنزلين.
Kò sẹ́ni tí ń múni sọ̀kalẹ̀ rẹ, kò sẹ́ni tí ń múni gúnlẹ̀ rẹ bí ibà ṣe rọ Ọlọ́run. Fi wá gúnlẹ̀ rẹ, jẹ́ àmúsọ rẹ, kárí bí ire máa gbé. Ọlọ́run àfẹ́ Ọlọ́run fi bá Ọlọ́run gbogbo bí tẹ́nì kọ̀ọ̀kan wá bá wà, Ọlọ́run jẹ́ kí àlùbáríkà ọmọ bá wa gbé mbẹ́.
Àmín.
Tànàbì Nuhu náà ni.
Bẹ́ẹ̀ni.
Káwá dọ́dọ̀ ọ̀gá wa, ànábì wa Muhammad Sayyidul mursalina yad'u rabbahu bil barakati fil ata.
Sallallahu alayhi wa sallam.
Ànábì a máa fi gbogbo gbàtọ́rọ̀ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo gbàtọ́ Ọlọ́run ó bá máa fún un ní nǹkan, kọ́lọ̀ mọ́ yọ àlùbáríkà kó nù ẹ̀. Èyí tá a wí yìí, fafil hadith sahih alladhi akhrajahu Tirmidhi annahu kana min du'a an-nabiy alayhi salatu wassalam. Ẹ̀rí nínú hadith tó lálàáfíà,
Naam.
ó jẹ́ ká kó yé wa pé ànábì a máa ṣe bá a máa ṣàdúrà báyìí nígbà tí bá ń bẹ Ọlọ́run, a máa tọrọ àlùbáríkà, àlékún oore, àlékún dùnú, àlékún oore ajẹ́jẹ́ tán. Ànábì a máa sọ báyìí, ànábì fi mọ̀ wá bẹ́ẹ̀ pé ká máa sọ pé wàbárik lí fi máa àtọ̀ ìta. Ọlọ́run o, bá ń fa àlùbáríkà, èyí òbùkún bá ń fi sínú tó bá fún mi láyé.
بارك لي فيما
Ẹni Ọlọ́run ò bá fi àlùbáríkà sínú gbá rẹ̀, ìní igbá rẹ̀ kì í pẹ́ túká. Owó tí ò bá lálùbáríkà nú, ìní kì í pẹ́ tán.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí ò bá lálùbáríkà, ìní máa ń dájú òbí.
Wallahi.
Ìyàwó tí ò bá lálùbáríkà, ìní máa ń wojú ọkọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí ànábì máa ní gbogbo ìgbà tó bá máa fún mi ní nǹkan, Ọlọ́run o, mọ yọ àlùbáríkà kó nù nǹkan ní mi. Bàbá tí wàá gbọ́ bẹ́ẹ̀, ó wá yẹ ká wá béèrè. Zalatil barakatu li iddati asbabin. Àlùbáríkà máa wá kó nù gbàyàn ní títorí àwọn nǹkan mélòó kan. Kí ni kó àlùbáríkà kó nù dúkìá ẹni?
Allah.
Ó yẹ ká máa. Àkọ́kọ́, as-sababul awwal, kathratul ma'asi.
Naam. Allah.
Bó bá ti di pé ẹ̀ṣẹ̀ bá ń pọ̀ lápọ̀jù, àlùbáríkà yìí gbé ibi tẹ́ṣẹ̀ bá wà.
Allah. Bẹ́ẹ̀ni.
Sáà tí ẹ bá gbàgbé ìtumọ̀ rẹ̀, aláwọn ọmọ ogun Ọlọ́run kan ni tọ́lọ̀ máa ń darí wọn síbi tó bá wù.
Òun ní jẹ́. Bẹ́ẹ̀ni.
Àmọ́ ibi tọ́lọ̀ máa wá darí ẹ̀sìn bá ti yẹ wọ́n wá ní ẹ̀ṣẹ̀ làwọn fẹ́ máa wọ̀ lẹ́wù, ẹ̀ṣẹ̀ làwọn fẹ́ máa jẹ lóúnjẹ, ìṣẹ̀mí ẹlẹ́ṣẹ̀ làwọn fẹ́ máa lò láyé.
Allah.
Àlùbáríkà ó sì palẹ̀ mọ́, yóò ní tó ó tó gẹ ẹ mọ́ gbégbé yín bí àlùbáríkà yìí gbébi tí ẹ̀ṣẹ̀ bá wà.
Masha Allah.
Ẹ wá wo báyìí náà ṣe wá dà, àlùbáríkà dà mọ́ láwùjọ wa. Àlùbáríkà ńkọ́ lára àwọn ọmọ, àlùbáríkà ńkọ́ lára àwọn ìyàwó, lára àwọn ọmọọṣẹ́ ní ibùgbé wa. Ọ̀pọ̀ ẹ̀ṣẹ̀ ni ò jẹ́ kálùbáríkà mú sọ sọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa mọ́.
Allah.
Falil ma'asiyati kabirul athar fi mahki barakatil mal wal umri wal ilm wal amal. Ẹ̀ṣẹ̀ yìí tí ń pọ̀ lápọ̀jù, ìní máa ń jẹ́ kó lápá, òun ní tí máa ń tètè lápá jù, tí máa ń wá kó àlùbáríkà kó nu dúkìá ẹni, nu owó ẹni.
Kì í jẹ́ kẹ́mi èèyàn ogun, kì í sì jẹ́ kí ìmọ̀ ẹni ó pọ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ bá ti pọ̀ lápọ̀jù, kì í jẹ́ kálùbáríkà kó wà nù iṣẹ́ ẹni. Yakulu nabiyul Mustafa sallallahu alayhi wa sallam. Àwọn àbáni tó jẹ́ káwọn wí bẹ́ẹ̀ táwọn fi ní ọ̀pọ̀ ẹ̀ṣẹ̀ ní ń jẹ́ kálùbáríkà ó má sí mọ́. Wọ́n ní káká lọ nínú ọ̀rọ̀ ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Níbi ànábì ní wa innal abuda la yuhramu arrizqa bizambi yusibuhu. Ọmọ ènìyàn, ẹrú sí Ọlọ́run, wọn a máa hánà rìsìkí fún ní tìtorí ẹ̀ṣẹ̀ àdáàdá tí máa ń fojoojúmọ́ dá. Bọ́mọ ènìyàn bá ti ń dẹ́ṣẹ̀ lẹ́ṣẹ̀ tí ń fojoojúmọ́ pọ̀ jù, àrísìkí rẹ̀ wá ní símá, kò ní pọ̀, kò ní lálùbáríkà.
La ilaha illallah.
Wọ́n ṣe ànábì wa Muhammad ló wí bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀ṣẹ̀ yìí nìlé ní ẹlẹ́ẹ̀kejì. Sábàbí tí ń jẹ́ kí àlùbáríkà ọmọ kó nu gbá gbogbo èèyàn nísìnyí, alẹ́gíṣù ọ̀hún náà ni ìmájalè nǹkan, ìmádalẹ̀ Ọlọ́run, ìmádalẹ̀ ara ẹni, ìmájalè.
Masha Allah.
Ẹ wá wo bí gíṣù ṣe pọ̀.
Ó pọ̀ tí ì ṣe díẹ̀.
Jàmbá ó gbalégbòde nísìnyí ni.
Ó bọ̀ wáyà.
Ẹ wo gbogbo àwọn ẹni tí ń ṣòwò kátàkárà, ẹ wo wọ́n ṣe dà nísìnyí. Ẹni tó fẹ́ tajà, gbogbo àwọn bàárà rẹ̀ ní ń gbé ní ṣìdó. Ẹni tí ó sì wá rajà gan, òun náà kọ́ tí ó ṣe pẹ̀lú ẹ̀. Kò wá sífẹ̀ẹ́, kò sódodo mọ́. Àlẹ́ yàrá kun kíní tẹ̀ ń ta yẹ lọ́ra àlàyé ọkàn búra lẹ́ẹ̀kan ara wà láàyè àpò 25 ń ló bá wá ntí sì ní ó bá àpò 25 wá ní àpò 10 péré ni. Torí náà àwọn ò fi ilẹ̀ fún kó mu ní àpò 25 náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wàláhì sì ti ṣáájú. Ẹni tí ń búra lérí irọ́ tí sì ń fẹ́ kálíbáríkà wọnú gbà tóun níbi tá a dé gbogbo àwọn ń ṣòwò kò ní ìdí ká búra náà ká tó ta ń ta fẹ́ tà lọ́jà. Bó o bá ti mọ nínú tọ́lọ́hún jòkó lẹ́mìí ẹ̀, ó ti mọ iye owó tó fi ra tó fẹ́ tà, ìwọ̀n bẹ́ẹ̀ rè tó jẹ ìwọ̀n náà ti mọ̀ mọ́ wàá búra rọ́. Ìbúra rọ́ ni ló wá gbalẹ́gbòde nísìn. Ó jẹ́ ní gbogbo ọjà pápá túká níbi táwọn yẹn ti ń búra tí wọ́n ń pọ́ lọ́hún lérí irọ́. Ẹ̀rí. Wa hadha amrun mashhur fil aswaq. Ọ̀rọ̀ ká máa búra lérí èké yìí nísìn, òun ló gbajúmọ̀, òun ló wà ní mọ́ọ̀dù ní gbogbo àwọn ọjà kọ̀ọ̀kan. Ẹ̀rí irọ́ máa yá mi mùsùlùmí wá bá ń gbé yẹ̀wò, àtúbọ̀tán ló wà fún ẹni tí bá máa ń búra, tí máa ń fọlọ́ ń búra lérí irọ́. Ànábì ní al-khilfu manfaqatun lis-sil'a mamhaqatun lil-baraka. Bó o bá ti ń búra irọ́ lérí pé o fẹ́ tajà, ìmọ̀ ń jẹ́ kí ọjà ẹni kó máa pòórá tó ní mọ ibi tí ń gbà. Lẹ́yìn wàá gbà náà, Ọlọ́run a sì máa kó àlùbáríkà kó mẹ́, ó kàn máa tajà ní òní mọ ibi tó náà ń gbà. Àfi kí á ní òdodo, ẹni tó bá fẹ́ tajà kó lódodo, bẹ́ẹ̀ lẹ́ni tí ó bá rajà náà kó náà lódodo. Ìní òdodo wọn, àjọṣepọ̀ wọn pẹ̀lú ìfẹ́ àti òdodo yìí yóò wá jẹ́ kálùbáríkà ó jọba láàrin wọn. Arábìnrin albayyan, atajà àti arajà, òǹṣòwò, àwọn méjèèjì bilkhiyar, fúnra ara wọn ni wọ́n jọ ṣẹ̀ṣà. Dáàgùn àyà nǹkan yìí mo fẹ́ rà, ṣé ètò fẹ́ rà ní ọ̀rà pàṣẹ, wọ́n jọ wá gbọ́ra wọn yé lérí owó tí wọ́n fẹ́ fi tà àti lérí owó tó ń tọ̀ wọn náà fi rà á. Wọ́n jẹ́ kẹ́nu wọn kò ma lam yatafarraqa, lópin ìgbà tí ìyapa ẹnu ò bá ti sí láàrin wọn, tí wọ́n jọ jẹ́wọ́ ara wọn, ìdáfẹ́ta fúnra wọn ni yóò lálùbáríkà. Ànábì á ní fa in sadaqa wa bayyana burika lahuma fi bay'ihima.
Allah sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ tí ń tajà bá ṣe déédéé tó sòtítọ́, tẹ́ni tí ó sì rajà náà bá sòtítọ́, táwọn méjèèjì bá sòtítọ́ láàrin ara wọn tí wọn ò purọ́ fúnra wọn, tẹnu wọn sì kò tí wọn kó àlàyé kan ṣe fúnra wọn, àkílódé àlùbáríkà ó sì wá wọnú nǹkan ní náà.
Allah.
Ẹni tó tajà ó lálùbáríkà, bẹ́ẹ̀ lẹni tó rajà òun náà ó lálùbáríkà.
Bẹ́ẹ̀ni.
Ànábì wa ní wàyí kádàbá, ṣùgbọ́n bí àwọn méjèèjì bá purọ́, tí ń jẹ́ pé o lè fẹ́ ra ọjà lọ́dọ̀ olè ẹgbẹ́ ẹ̀, òpùrọ́ fẹ́ ra nǹkan lọ́dọ̀ òpùrọ́ ẹgbẹ́ ẹ̀, wàkàtà mọ́ tí wọ́n purọ́ wọn gbé òtítọ́ pamọ́, Ọ̀tọ̀ lówó tó fi ra, ọ̀tọ̀ lówó tó pè fún pẹ̀lú ìbúra.
Allah. La ilaha illallah.
Irú nǹkan bẹ́ẹ̀ mú kíkọ́ ti barakatu bẹ̀yìn ìhìn mọ́ bọ́ba ti wá dà bẹ́ẹ̀ tí wọ́n sòótọ́ láàrin ra wọn, Ọlọ́run a máa ní kálíbáríkà kó yòrò kó nu gbá wọn ni.
Allah.
Ẹni tó tajà ò ní lálùbáríkà, bẹ́ẹ̀ lẹ́ni tó rajà náà òun náà fẹ́ àlùbáríkà kó nu tó rà.
Allah.
Ní ẹlẹ́kẹta, ntí ń jẹ́ kálùbáríkà kó máa yòrò kó máa kó nu dúkìá ẹni, àtàhámúlù bìrìbà.
Naam. Naam.
Allahu akbar. Ẹ wo rìbá ló wá jókòó nísìnyí, owó èlé. Ọmọ ìyá rẹ tó ní bùkátà bíi àpò 10 péré, wọ́n wà ní dákun ọba dọ́dọ̀ Alájì ni àbí tó dọ́dọ̀ alájà ni, èló ló fẹ́ yá? Oní lápèjú onísàn mi kò burú, bó bá wa san yóò ló san oníkan fún un lóṣù kan. Wọ́n wà ní oṣù kan ni kò tí ì burú, àmọ́ lẹ́yìn sàn mí náà tó fẹ́ yá, ó fi san 150 000.
Allahu akbar.
Subhanallah.
Subhanallah.
Àwọn ẹ̀yà wa ń ta owó Ọlọ́run. Ó jòkó lé, ó yá ọmọ ìyá rẹ̀ ní 100 àpò, ó fi gba 100 kan àbọ̀.
Naam.
A sì ní kálíbáríkà ó wà, kò lè jọra wọn.
Bẹ́ẹ̀ ni, kò lè jọra wọn.
Rìbá wa gbalẹ́gbòde, kì í sì tún nǹkan ṣe, máa ń ba nǹkan jẹ́ ni. Àfi ká ní òdodo pẹ̀lú ra wa, ká sì ṣàánú ara wa.
Allah.
Ìwọ̀nba ń tọ́lọ̀ ń bá ṣe fún wa, ká dó lérí bẹ́ẹ̀, ká má wàá lékún èyí tí yóò yàtọ̀ sí sẹ̀ríà. Torí ìdí eléyìí, ẹ̀yọ́ wáyà mùsùlùmí,
Allah.
àwọn nǹkan tí ń jẹ́ kí àlùbáríkà kó máa kónu dúkìá wa nìyẹn.
Allah.
Ẹ wo, ọlọ́mọ yọ àlùbáríkà kónu ọ̀rọ̀ wa o.
Àmín.
Kíkó wa ibi tá a bá kù sí, ká lọ tún bẹ́ẹ̀ nìṣe.
Masha Allah.
Ìyá wa dáadáa ni tá a mọ̀ ní Ummu Sulaim, ìyá tó bí sábẹ́ ànábì dáadáa ni Anas.
Aya Anas, Masha Allah.
Anas tó jẹ́ bí ọmọ ọ̀dọ̀ aranilọ́wọ́ ní sàkánì ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí ìyá rẹ̀ Ummu Sulaim, gẹ́gẹ́ bí hadith mu wa, wọ́n ní anna Ummu Sulaim annaha qalat li rasulillahi sallallahu alayhi wa sallam. Ummu Sulaim ló lọ bá oníṣẹ́ńlá ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ńgbà tó dọ́dọ̀ rẹ̀, ó ní ìrọ̀ òjíṣẹ́ Ọlọ́run o, Anasun khadimuk. Anasi ní ó ti wà lọ́dọ̀ rẹ̀, ó ṣe sà, ọmọ tí sì ń bá ẹ gbégbá, tí ń bá ẹ gbáwo, tí ń bá ẹ rọmi sínú àgé àlọ́lá ni. Torí náà, ní tí mo fẹ́ ni pé ó dùn Allah lahu, bá ń bẹ Ọlọ́run fún un, bá ń ṣàdúrà fún un kó lálùbáríkà.
Allah.
Ẹ̀rí hadisi yìí wá bí riwayatin muta'addida, pẹ̀lú àwọn riwaya lóríṣiríṣi. Níbòmí Khuwai dimuka ló pé Khuwai dimuk. Anasi yìí jẹ́ ọmọ ọ̀dọ̀ kékeré, ismu tasgir ni ẹ lọ́dọ̀ àwọn onínáwó, àwọn onísọ́rùfù.
Ismu tasgir. Bẹ́ẹ̀ ni.
Ọmọ kékeré yìí, ìrọ̀ òjíṣẹ́ Ọlọ́run, bá ń bẹ Ọlọ́run fún, bá ń ṣàdúrà fún. Anábì wa tẹ́wọ́ síwájú Ọlọ́run. Anábì wa ní Allahumma, Ọlọ́run o, akthir malahu, jẹ́ kí Anasi yìí kó máa rí owó tọwọ́ bọ̀, kó jẹ́ kó owó rẹ̀ ó pọ̀.
Naam.
Ọlọ́run bá ń bùn lówó ní owó tí máa ń yọ bí lálẹ́ àti bùkátà, pé wọ́n bùkátà bolo tí mọ̀ yóò wá lú bùkátà náà, kó tí ò kí bùkátà ó tó gọbọyì owó tó tó gbọ́ bùkátà.
Allah. Allah akbar. Allah.
Bá ń ṣe fọmọ yìí, ànábì tọrọ bẹ́ẹ̀ fún Anas. Lẹ́yìn náà ànábì tó wá ní wàwàlàdáwù, ọmọ tí ó bá bí, Ọlọ́run o, bá ń fi dúkìá pípọ̀ sí fún, jẹ́ kí ọmọ rẹ̀ ó pọ̀, lọ́mọ rẹ̀, lọ́mọ alábàárkà. Lẹ́yìn náà wà barik lahu fima a'taytahu, gbówó náà bá wá dé, tówó náà pọ̀, bá ń fi àlùbáríkà sínú dúkìá rẹ̀. Níbi ń jẹ́ pé kò dá kálùbáríkà ó kò nù gbẹ́yà.
Bẹ́ẹ̀ni.
Anábì ló ṣàdúrà àlùbáríkà fún Anasi yìí pé kó rí owó tọwọ́ bọ̀, kọ́ ló ń sì tún fún lálùbáríkà, kó tún fọ́ ọmọ tí ó bá bí, kó bá ń fún lálùbáríkà.
Allah akbar.
Ń jásí pé àfi ká gbìyànjú ká sá fún tí ó máa jẹ́ kálùbáríkà kó nù gbá wa, ká sá fún. Ọmọ ìwájú ọmọ kan tó fẹ́ràn òjíṣẹ́, anábì náà sì mọ́ọ́rẹ́ fún sallallahu alaihi wasallam. Abáwa Ismailu, níbi tá anábì wa gbádùn ọmọ yìí dé, ọmọ yìí wá ń sọ fún ọmọ yìí, òun ló gbà sọ fún wa pé máàmà máàmà sastu biyadi dìbàjan wàlá kariran wàlá shay'an kana alyana min Kaffi Rasulillah sallallahu Ó ní gbogbo ìran aṣọ tí máa ń lẹ̀ ni.
Ayakumullah. Naam. Sallallahu alayhi wa sallam. Naam.
Òun ò fọwọ́ kan aṣọ kan kó lẹ̀. Èmi làwọn brocade, èmi làṣọ àláàrí, èmi làwọn ṣúà, èmi làwọn jẹ̀sílẹ̀ bí ṣe máa ń lẹ̀ ni.
Naam. Bẹ́ẹ̀ni.
Ọwọ́ náà ni kèétí ìsasọ̀ kan tó lẹ̀ lọ́wọ́ tó ìfọwọ́kan ara Nàbí wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Èyí wa náà sàn nàbí ṣàdúrà fún.
Sallam.
Ó ní ọwọ́ ànábì lẹ̀ pípọ̀, ó tutù, ó fanimọ́ra pípọ̀.
Allah.
Wala shamamtu ra'ihatan qattu atyaba min rihi Rasulillah sallallahu alaihi wasallam. Pàfẹ́ òun tiẹ̀ ní náà kèsì pàfẹ́ kan tó òórùn rẹ̀ dá tó òórùn ara Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ní sẹ́yìn tó fẹ́ gbọ́ o. Wa laqad khadamtu Rasulallahi sallallahu alaihi wasallam ashra sinin. Ó ní fi fún ọdún 10 gbáko ẹni mo fi ń wà pẹ̀lú ànábì, tí mo ń bá ànábì gbégbá, mo ń bá gbáwo.
Naam.
Pé ìrọ̀ òjíṣẹ́ Ọlọ́run, kí ló fẹ́, kí ló fẹ́, kí ló fẹ́, ló ń fi lóta ànábì fẹ́ fún ọdún 10. Ó wá ní fọwọ́láhì, òun wá fọlọ́run búra, máa kọ́ ọ̀làlí òfin kọ́t. Ó ní láti jọ fún gbogbo ọdún 10 ni.
Naam.
Ànábì ò jágbe mọ́ lẹ́nu pé báyìí lásán ni ẹ Anas ó ń ṣe kúṣe. Ó ní kò sọ̀sọ́kúsọ fún un rí. Ẹ̀wọ̀n àrà tá à ń fi àwọn ọmọ ọ̀dà ọ̀dà nísìn tẹpẹtẹpẹ ní ọmọ tí ò ní náà fún ni èpè ní iṣẹ́ lọ́dẹ̀dẹ̀.
Wallahi.
Anas náà ànábì ò sọ̀rọ̀ tí ò da sóhun rí. Wala qala li shay'in fa'altuhu lima fa'alta kadha. Ó ní kódà kóhun ó sì ṣe, ànábì ò jágbe wọn wé kí ló dé tó ṣe báyìí, kí ló dé tó ṣe báyìí. Ànábì ò ṣe bẹ́ẹ̀ fún wọn rí. Wala li shay'in lam af'alhu illa fa'alta kadha. Ń pé tóun ṣèṣì ṣe, ànábì ò fi ìyá rẹ̀ jẹun rí, kò sọ̀rọ̀ sí rí, gbèlè kó agbóhùn ṣe pé.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wo ọmọ ní ń ròyìn ọ̀gá rẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Inú ànábì a máa wá dùn sí débi pé ńjọ́ kan ni inú ànábì dùn wá, ọmọ yìí dáa púpọ̀, ọmọ alálò tí ànábì gan fúnra ẹ̀ ti ṣàdúrà fún.
Bẹ́ẹ̀ni.
Ànábì wa ní àṣàdúrà káàdúrà náà wọ́n mọ́ gbà.
Bẹ́ẹ̀ni.
Inú ànábì wa dùn sí Anas ńjọ́ kan.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa dọ́dọ̀ rẹ̀, èrè Anas.
Naam.
Nínú hadisi yìí, ó ní kuntu abitu ma'a rasulillahi sallallahu alayhi wa sallam. Ó ní òun jẹ́ tó máa ń sùn tì, òun máa ń gbé pẹ̀lú ànábì gbogbo wa. Fa ataituhu biwudu'ihi, òun lòun máa ń bá bu omi àlọ́ àlá, wa hajatihi, gbogbo tó bá jẹ mọ́ bùkátà kan lè tóun bá lè bá bíyà, òun lòun máa ń dúró tí ànábì òun máa ń bá bíyà. Faqala li, ló bá adijọ́ kan lànàbí ń sọ báyìí fóun.
Sallallahu alayhi wa sallam.
Ó ní ìrẹ́ Anas, sal, tí ẹ béèrè kankan kí n bẹ́ẹ̀ sọ sí lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run kó ṣe mú ẹ.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀gá dáadáa.
Wallahi, tó fẹ́ràn abiyamọ.
Ẹ abiyamọ dáadáa tí n fẹ́ kó dáa fọmọ lọ́mọ.
Wallahi.
Ẹlòmíì bá lu ọmọ ọ̀dọ̀ báyìí bíi pé kó má wúlò fún ni, a sì ń fẹ́ kálíbáríkà wọnú gbá. Ẹlòmíì fẹ́ ọmọ ọ̀dọ̀ ló fi kẹ́ gbogbo àwọn ọmọ tiẹ̀ lákẹ́bàjẹ́. Ọmọ ọ̀dọ̀ míì ráńdú báyìí lórí ọmọ tiẹ̀ ló wá sùn kalẹ̀ gíàtà gíàtà yìí. Yóò wá ní bàbá ní ṣe máa nìyà kó gbọ́ ọmọ tòun. Ọlọ́wọ́ gbé kọ́ńsà náà gbé wọnú yàrá. Ọmọ kékeré ó fẹ́ gbé ọmọ tiẹ̀ bó ṣe tóbi tó ní pé kó gbé wọlé. Lẹ́yìn náà, kí là ń fún, kí là ń jẹ, kí là ń fún àwọn ọmọ ọ̀dọ̀ jẹ, kí là ń fún àwọn ọmọ tiwa náà jẹ? Ẹ wo ànábì dáa pípọ̀, ó sì mọ wàhálà tí Anas ń ṣe fún. Ó wá ní kí Anas ó béèrè tó ń fẹ́ kóun bá sọ sí lọ́dọ̀ Ọlọ́run kí bùkátà rẹ̀ kó lè bíyá.
Naam.
Náà ńgbà tó wá sọ bẹ́ẹ̀ fún Anas, fakultu, Anas wà lóun wá sọ bẹ́ẹ̀ fún ànábì pé as'aluka murafaqataka fil janna. Ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run o, ìfẹ́ nǹkan méjì. Mo ti mọ̀ pé wọ́n la aṣáájú ẹ̀dá tó kọ́kọ́ wọnú àlìjáná wá díjọ́ àlùkìyàmù. Bó o bá ti wọ̀ ọ́ gẹ́lẹ́ báyìí, kẹ́mi Anas mo ṣe wà pẹ̀lú ẹ̀ láyé yìí, kí n sì wà pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ kájọ lọ́wọ́ wọnú àlìjáná.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí bálùbáríkà bá wọ nù kankan, àdùn ayọ̀ a máa wọ̀ ọ́.
Sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ni.
Ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, mo fẹ́ bá wọnú àlìjáná ni o. Kó má jẹ́ pé àwọn mọ̀lẹ́kọ̀ dáhùn padà padà, ó mọ̀ gbà nábì Ọlọ́run ni ọ̀gá ayé, ọ̀gá àlùkìyámà, òun fẹ́ bẹ́ẹ̀. Irọ́ òjíṣẹ́ Ọlọ́run jẹ́ kó máa jẹ́ pé òun gbèsè bẹ́ẹ̀, mi náà sì ń gbé tẹ̀lé lẹ́yìn báyìí títí àfiwọ́nú àlùjánnà.
Sallallahu alayhi wa sallam.
Kọ́ lànàbí á ní ọ̀gẹ́ radhalik anaso, ǹjẹ́ òní wà àdúrà mi ṣe kí n bẹ́ẹ̀ sọ sí èyí tó wí yìí bó ṣe rí lórí yìí? Subhanallah.
Subhanallah.
Kultu, Anas ló ń tún sọ fún ànábì, huwa dhaka, irọ́ òjíṣẹ́ Ọlọ́run ládùúgbà mi o, èyí tí mò ń fẹ́ náà mo ti sọ yìí.
Allahu akbar.
À ń jọ wọnú àlùjánnà lọ ni.
Aljanna, Masha Allah. Subhanallah.
Kọ́ọ̀lù ànábì wa dá lóhùn ní sí pé Fa a'inni ala nafsika bi kathrati sujud. Tó nígbà tó jẹ́ tó wọ náà ni ó wà ní èmi ànábì náà pàápàá lọ́wọ́. Ìmọ̀ bẹ́ẹ̀ tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ náà máa wá bá ń tọrọ bẹ́ẹ̀ pé kọ́lọ́run ó ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìferibalẹ̀ fọlọ́run. Bó bá ti ń kírun, máa ṣàdúrà bẹ́ẹ̀. Bó bá feribalẹ̀ nínú náfìlà, máa wí pé Ọlọ́run o, mo fẹ́ bá nàbẹ́ wa Muhammad wọlé ọlá, mo fẹ́ bá wọlé ọlá. Èyí yóò jẹ́ kí iṣẹ́ náà yá.
Bẹ́ẹ̀ni.
Àwa fi ọlá Ọlọ́run, àfi bẹ Ọlọ́run. Gbogbo ń tá a ṣe tá a ní fi lálùbáríkà, Ọlọ́run má jẹ́ a ṣe.
Àmín.
Gbogbo nǹkan tí yóò wá jẹ́ kí àlùbáríkà kókó náà rọ̀ wa, Ọlọ́run má jẹ́ kí á mà. Ọlá hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
Ẹ̀rí wọ́n á ní àmọ́ an asbab ar-ruju'i ila al-baraka wa ziyadatiha. Kí láwa ṣe tó yẹ pé gbogbo bíi tá àlùbáríkà ti kó, gbogbo bíi tá àlùbáríkà ti kó, tá àlùbáríkà ó lè ṣẹ́rí padà wá síbẹ̀? Wọ́n ní ó ní solution. Àkọ́kọ́, an yattaqi al-mujtama'u al-muslimu rabbahu. Òun ni pé àwùjọ àwa mùsùlùmí bá ṣe lékúnú bẹ̀rù Ọlọ́run, bá a bá pera wa padà pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, tá a sì jìnnà sí irọ́, tá a jìnnà sí àbòsí, tá a jìnnà sí ìmọ̀ purọ́ níbi ìbúra èké lẹ́ni táǹtà, tọkọ mọ̀ yìí ìyàwó, tíyàwó mọ̀ yìí ọkọ, táwa bẹ̀rù Ọlọ́run dáadáa, àlùbáríkà tó ti kó nu bá wa yóò padà wá. Lẹ́yìn náà, wa yu'min biha ala ma arada Allahu lahu wa arada lahu rasuluhu. Káwá gbọ́ Ọlọ́run gbọ́ àti tí òjíṣẹ́ rẹ̀ fẹ́ fún wa. Bá a bá ti wí bẹ́ẹ̀, tá a bá ní bẹ́ẹ̀, àlùbáríkà tó ti kó yóò padà wá.
Allah.
Wọ́n ní nítorí Ọlọ́run sọ fún wa nínú Suratul A'raf, Ọlọ́run ní walaw anna ahlal qura amanu wattaqaw lafatahna alayhim barakatin minas samai wal ard walakin kadhabu fa akhadnahum bima kanu yaksibun.
ولو أن أهل القرى آمنوا واتقوا.
Ẹni Ọlọ́run ní bó bá yẹ pé àwọn aráàlú Mẹ́kà láyé ìjọ òun ni ìgbà kanu ní tọ́lọ́hún ń ròyìn wọn fún wa.
Naam.
Ọlọ́run ní bá yẹ pé wọ́n bá gba èmi Ọlọ́run ọba gbọ́ dáadáa, tí ìgbàgbọ́ èmi Ọlọ́run jòkó lẹ́ẹ̀mí wọn dáadáa ni, wàtàkọ́, wọ́n sì jẹ́ ẹni tí wọ́n bẹ̀rù èmi Ọlọ́run.
لفتحنا عليهم بركات من السماء.
Èmi Ọlọ́run ìmọ̀ wa ní kójú àlùbáríkà, èyí tí ó máa ti sán máa rọ̀ kó sì máa rọ̀, èyí tí ó máa wá jáde láti inú ilẹ̀ yóò sì máa jáde, àlùbáríkà ọwọ́ ní òjò tí ó bá máa rọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tí òjò ní bá fẹ́ máa mú jáde ní àwọn nǹkan rúgbìn, Ọlọ́run jẹ́ kó yẹ pé gbogbo nǹkan ní wa ní ó padà lálùbáríkà. Àgbàdo ó da, iṣu ó ta, ẹ̀rọ ó da, gbogbo nǹkan tá ń gbìn ní yóò lálùbáríkà nù nítorí òjò àlùbáríkà ti rọ̀ sí i.
لفتحنا عليهم بركات من السماء والأرض.
Walakin kadhabu, ṣùgbọ́n nígbà ní lọ́jọ́ náà lọ́hùn, wọ́n pe gbogbo ọ̀rọ̀ Ọlọ́run nírọ́ ni.
فأخذناهم بما كانوا يكسبون.
Fún bẹ́ẹ̀ ni tí wọ́n ṣe, àwọn Ọlọ́run wa ni tó àlùbáríkà kò nù gbà wọn.
Allah akbar.
Ebi wa dé, ọ̀dà dá, gbogbo nǹkan wa yí padà. Ọ̀kan nìyẹn. Ní ẹlẹ́ẹ̀kejì tí ó dá tí ó jẹ́ kí àlùbáríkà ó padà sínú nǹkan ní wa, aṣúkra ala rizq.
Naam.
Ìrẹ́ bá mi rẹ̀ ìyá mi, dákun máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lérí àrísìkí tọ́lọ́run ṣe fún ẹ. Kó má jẹ́ pé kèétó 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 iná ìlú yẹn nìkan náà lá máa lù múwá múwá múwá, àmọ́ ìlú ni àmọ́ lù pípọ̀ èyí tọ́lọ́run sì ṣe lẹ̀ àdúpẹ́.
Allah.
Ẹ̀rí wàyí sá azana rabbukum la in shakartum la azidannakum. Ọlọ́run ti búra pẹ̀lú ẹ pé mo búra lópin ìgbà tí ẹ bá ti ń dúpẹ́ fún èmi Ọlọ́run, dúkìá yín ó máa pọ̀ sí i.
لأزيدنكم.
Ẹni tí bá máa ń ṣe sàárà nu dúkìá rẹ̀ yóò máa pọ̀ sí ni. Gbogbo ẹni tí bá ń ṣe ìtọrẹ àánú yóò máa ráàánú Ọlọ́run ní gbogbo ìgbà ni. Wala in kafartum.
إن عذابي لشديد.
Amẹ́ni tó bá ní Ọlọ́run ò tí ì ṣe tó fóun dépò pé òun ó fi ṣàánú ẹlòmíì, owó mélòó lòun ní tó ń fẹ́ máa fi ṣe sàárà? Irú ẹni bẹ́ẹ̀ tí ò dúpẹ́ fún Ọlọ́run tó bu alẹ́ ìmúre, ìyà tó nípa ń bẹ lọ́dọ̀ ẹ̀mí Ọlọ́run tí ń fi jẹrú ẹni bẹ́ẹ̀.
إن عذابي لشديد.
Àwa fi ìjẹ́ kan ṣoṣo tọlọ́run àfi bẹ Ọlọ́run. Ọlọ́run o, má ṣe wo ibi tá a bá dé, má yọ àlùbáríkà kó nọ̀rọ̀ wa.
Àmín.
Ọlọ́lá ilaha illallah, ọlá kún fàyà kún. Nítorí ìdí eléyìí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, àlùbáríkà ní kọ́lọ́n kó má yọ àlùbáríkà kó nù kan ní wa. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ní ẹlẹ́ẹ̀kẹta, alikọ́sùdú wa adamul israf, kéèyàn máa wá ṣe déédéé, ká má máa ná àná àpà, ká má máa ná àná ànádànù, ká má ya àpà, ká má jẹun nàkúnà, ká sì má ya hun nínú gbogbo tá a bá ní, ká máa wà láàrin méjèèjì. Àyà hun bẹ́ẹ̀ ni a sì ná náà bùtùlù, kéèyàn máa wà láàrin méjèèjì. Bó bá ti wá rí bẹ́ẹ̀, àlùbáríkà ó padà sínú gbá wa. Ẹ̀yà wọ́n wa náà ó tà ń ṣe káàkiri gbogbo ojoojúmọ́ nínú náà la máa wà. Ẹni tí ò bá wá lówó ìwọ̀n wá, àwọn mùsùlùmí náà, ibo ni tí wọ́n máa rówó tí wọ́n máa náwó nàkúnà bẹ́ẹ̀. Bá a bá ń ṣe ìyàwó, ẹ wo bó bí ṣe máa ń lọ. Bá a bá ń ṣe ìyàwó, ẹ wo owó tá a máa ń ná. Ẹlòmíà náà náà pa níbi ìyàwó, yálà ń sin ọmọ fọ́kọ ni àbí ń gbéyàwó fọ́mọ rẹ̀. Ẹ rí iná àpà ò da. Wala tubadhir tabdhira. Ọlọ́run ní ẹ má máa ná náà pa.
Wala tubadhir tabdhira.
Kí àlùbáríkà kó nu dúkìá èèyàn ni.
Allah.
Ẹ rí, lidhalik najid anna nabiyya sallallahu alayhi wa sallam akhbarana bi anna a'zama an-nisa barakatan aysaruhunna sadaqan. Ànábì ní èyí tí fi ń lálùbáríkà jù nínú àwọn ìyàwó tá à ń fẹ́, iná ni ìyàwó tó yẹ pé ń gbà ṣe tá àti san sàdáàkì fún. Sàdáàkì rẹ̀ mọ níwọ̀n, ìnáwó náà kò gé wa lọ́rùn, kò mú wa ronú, kò mú wa jẹ gbèsè. Sàdáàkì tó mọ níwọ̀n, àlùbáríkà wà fún obìnrin tán bá san rẹ̀ fún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yẹ wo gbogbo ohun tí ń yí nǹkan padà, àṣejù ó jẹ́ ká àlùbáríkà sá kó lọ́dẹ̀dẹ̀ ẹlòmíì. Àwa fi Ọlọ́run fi bá Ọlọ́run. Ọlọ́run dákun má ṣe kọ́ àmọ́ ṣe o.
Àmín.
Ọlọ́lá ìlà wọn bá ìta gbọ́ yìí náà, Ọlọ́run má ṣe jẹ́ kí ó ṣe wá láǹfààní.
Àmín.
Àwa nílé lọ bẹ́ẹ̀ láì já ní sàdúà fún àwọn onísábàbí wa. Àkọ́kọ́ náà, bàbá wa alọ́mọ́lẹ̀ gbàgbé, bàbá wa Saifuddin Super Àríkọ́ṣe, bàbá dáadáa, Ọlọ́run àlékún ká àlékún ga, Ọlọ́run bá a ṣe fún wa.
Àmín.
Àti àwọn bàbá wa tí ń jẹ́ olólùfẹ́ wọn, bàbá wa ṣètò sáání. Àwọn bàbá méjèèjì yìí, Ọlọ́run wa ní kí àwọn ọmọ alálùbáríkà kó tara wọn wáyé. Láàfin àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàká Àríkọ́ṣe tí wọ́n dàyà dé ìnáwó gọbọi yìí pé Sunna TV gbọ́dọ̀ máa yè lérílẹ̀ èdè Benin, tí wọ́n wá náwó rẹ̀ tọ̀sán tòru.
Bẹ́ẹ̀ni. Allah. Bẹ́ẹ̀ni. Allah.
Ájíwa Abdulrazak àtọmọ ìyá wọn Ájíwa Musa àti gbogbo àwọn yòókù wọn náà bẹ́ẹ̀ tí wọ́n ń fa àdúrà rárá wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Alhaji Yakub, wọ́n pọ̀ lọ́bẹ̀. Ọlọ́run ò má jẹ́ ẹ máa padà sí ibú. Alibarika ní bẹnu dúkìá yín lẹ fi ń lè ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe báyìí. Kí là ń ṣe léyìí fún? Ọlọ́run níjọ́ tẹnu ẹ ní gbọ́ o.
Àmín.
Ọlọ́run ní yọ àlùbáríkà kò ní kókó nu dúkìá yín.
Àmín.
Bẹ́ẹ̀ la wá tọrọ fún ọmọ bàbá wa ṣètò sáni tó yẹ pé àwọn náà ni wọ́n ń lídìí gbogbo ètò wa yìí.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Dr. Abdulrahim ṣètò sáni. Ọlọ́run ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run má ṣe bá a jogún ẹ̀ fún wa.
Àmín. Àmín.
Fi kárí gbogbo àwọn bàbá wa ṣètò sáni náà. Bàbá wa Sheikh Dr. Abdulhamid Alao, Ọlọ́run má jẹ́ aṣubú dànù.
Àmín.
Fi kárí gbogbo wọn. Ọlọ́run o, wọ́n ti ṣe dáadáa, jẹ́ kí dáadáa tọ́ sáwọn ọmọ tiwọn náà.
Àmín.
Má jẹ́ ká máa padà sí ibú.
Àmín.
Àtúrọ̀ fún àtẹkìnìsíyẹn wa, èyí tá à ń ṣe yìí, ládàá ti ń bẹ́ẹ̀ mẹ́, Ọlọ́run má jẹ́ ó fò wá dá.
Àmín.
Alibarika wa máa pọ̀ sí i.
Àmín.
Wala la hawla
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Allahumma arzuqna kamal al-husna wa sa'adata al-uqba wa khayra al-akhirati wal-ula.
Àmín. Àmín. Àmín.
اللهم اجعلنا من عبادك المخلصين الذين تباهي بهم ملائكتك في الموقف العظيم.
Àmín. آمين.
وارزقنا لذة النظر إلى وجهك الكريم مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين الذين تجري من تحتهم الأنهار في جنات النعيم.
Àmín. آمين. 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 آمين.
دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام وآخر دعوانا
أن الحمد لله رب العالمين.
والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر،